Sẹ́yìn náà ti gbọ́ ohun tí wọ́n ló ṣẹlẹ̀ sí ìyá ìbejì ọmọ aráyé le báyìí. Ìyá ìbejì ọmọ aráyé le jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn òṣèré tíátà ilé wa. Ṣùgbọ́n ní nǹkan bíi ọdún kan sẹ́yìn ni àìsàn burúkú ọ̀hún kọlù ú. Ìyẹn lẹ́yìn tí ọmọkùnrin kan ṣoṣo tó bí jáde láyé. Látìgbà náà làwọn ẹbí, ará, pàápàá ọmọ obìnrin kan tó kù fún ìyá ìbejì ọmọ aráyé le tí ń gbárùkù tì í, tó ti ń tọ́jú ìyá rẹ̀, tó sì ń bẹ̀bẹ̀ pé kí àwọn ẹlẹ́yinjú àánú ọmọ orílẹ̀-èdè yìí ran òun lọ́wọ́. Nínú ipò tí ìyá ìbejì ọmọ aráyé wà yìí, òun náà ni tẹlifíṣàn Alóore ti ṣàbẹ̀wò sí. Lọ́jọ́ náà ni ìyá ìbejì aráyé le ṣàlàyé gbogbo ohun tí ojú ẹ̀ rí, bí àìsàn obìnrin náà ṣe bẹ̀rẹ̀, gbogbo ìpèníjà tí wọ́n rí pàápàá lórí ilé tí ìyá náà yóò máa gbé. Ìyá ìbejì gbìyànjú láti sọ̀rọ̀ nínú fídíò tí Alóore ṣe fún yìí, ṣùgbọ́n àìsàn ọ̀hún ti wọ̀ lára gan, kò jẹ́ kí obìnrin arẹwà dáadáa náà sọ̀rọ̀. Bẹ́ẹ̀ sì ni gbogbo ìgbìyànjú ìyá ìbejì láti dáhùn ìbéèrè tí Alóore ń bi ní kò so èso rere, nítorí pé kò rántí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mọ́, kódà kò rántí ìlú tí wọ́n ti bí mọ́. Lẹ́yìn tí fídíò yìí jáde, la gbọ́ pé òjíṣẹ́ Ọlọ́run alààyè kan ra ilẹ̀ fún ìyá ìbejì ọmọ aráyé le ní ìlú Ìbàdàn, tó sì ti sọ yìí pé òun yóò bá kọ́ ilé ọ̀hún, ó lóun yóò bá kọ́lé tí yóò máa gbé. Pàápàá bó ṣe jẹ́ pé ojoojúmọ́ làwọn láńlọ́ọ̀dù ilé tí ìyá ìbejì aráyé le ń gbé ń fòòró ẹ̀mí rẹ̀ tí wọ́n ní kó kó jáde kúrò nílé nítorí àìsàn tó ṣe yìí. Ohun tí a gbọ́ báyìí ni pé òjíṣẹ́ Ọlọ́run tó nílé ìjọsìn Àgbàlá Ìtura tó wà ní Ìbàdàn yìí ti ra ilẹ̀ fún ìyá ìbejì ọmọ aráyé le, ó sì ti ń kọ́ ilé ọ̀hún. Kódà ó gbé ìyá ìbejì ọmọ aráyé le lọ sí orí ilẹ̀ náà, inú obìnrin náà sì dùn, ó ṣàdúrà gidigidi. Bẹ́ẹ̀ la tún gbọ́ wípé òjíṣẹ́ Ọlọ́run yìí ó tún ti bẹ̀rẹ̀ ìwòsàn fún ìyá yìí, ó ti ní kí wọ́n máa tọ́jú ẹ̀. Èyí sì fi hàn pé láìpẹ́ láì jìnnà ara obìnrin náà yóò yá. Ohun tí a tún gbọ́ ni pé gbajúgbajà òṣèré tíátà ilẹ̀ wa, ìyẹn Folúkẹ́ Dáramọ́lá náà ti gba ilé oníyàrá méjì fún ìyá ìbejì ọmọ aráyé le ní Ìkòròdú, ó sì ti san owó ọdún kan. Ṣùgbọ́n ìpèníjà tí wọ́n ní ni pé ẹni tó ní ilé yìí sọ yìí pé owó ọdún 2 lòún fẹ́ gbà. Ariwo tí ọmọ ìyá ìbejì tó pa nìyẹn o. Ó ní kí ọmọ aráyé kí wọ́n ràn àwọn lọ́wọ́ láti rí owó ọdún kan sí owó ọdún kan tí Folúkẹ́ Dáramọ́lá sọ, nítorí tí Folúkẹ́ Dáramọ́lá san, nítorí pé ẹni tó ní ilé yìí sọ yìí pé owó ọdún 2 lòún fẹ́ gbà. Ibi tí ọ̀rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ ìyá ìbejì ọmọ aráyé le, gbogbo apáta àní rí dààmú, àní ṣàìsàn, àìsàn ní ṣe wá, àní rí kú ọmọ, àní rí taya, àní rí tọkọ, àní rí tìyàwó. Gbogbo ẹlẹ́yinjú àánú, ẹ jẹ́ ká dìde ìrànlọ́wọ́ sí ìyá ìbejì ọmọ
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.